Bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167. Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Mo kí onílé, mo kálejò, mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Ẹ má bínú, aago 12 dá, àmọ́ ẹ mọ̀ pé ìrìn ó máa ń fa wàhálà bẹ́ẹ̀. Ẹ má bínú. A mọ̀ pé èèyàn ti ń retí FOX fúnra wọn kí wọ́n wá. Wọ́n wá ní last year, gbogbo wa náà dẹ̀ gbádùn wọn. A tún wá pè wọ́n wá yá ìtorí béèrè pọ̀ jù fẹ́mi, béèrè pọ̀. Bàbá Gbàgede, báwo lẹ ṣe mọ̀ pé nìyẹn real? Bàbá Gbàgede, kí l'achieve wọn, kí l'achievement wọn, oríṣiríṣi olókè. Àti wá sọ́dà ṣàbáyé pé ọdọọdún wọ́n gbọ́dọ̀ máa wálé láti Philippines, kọ́ máa bá ẹ̀yin teeming customers wọn, ẹ̀yin numerous customers all over the world, kí wọ́n máa bá wa sọ̀rọ̀. Ìbéèrè oríṣiríṣi táwọn èèyàn ti kọ, kí wọ́n máa dá wa lóhùn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé wọn wọlé, ká kọ́kọ́ gbọ́ orúkọ wọn, ká gbọ́ ta làwọn gan fúnra wọn. Àwọn náà ni wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ mi gangan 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 yìí. Daddy wa, a kí yín káàbọ̀ láti Philippines sílùú Nàìjíríà.
Ẹ ṣé.
Ta ni yín gan àti pé kí lẹ̀ ń ṣe? Ẹ bá sọ fún gbogbo rí.
Mo kí gbogbo ará ilé níbikíbi tí ẹ bá ti ń wò wá ní àgbáyé. Mo kí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́.
Mo fẹ́ kí wọ́n rí kíní báàjì ara yín.
Ẹsẹ̀ kó alẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò wá ní àgbáyé. Orúkọ tèmi ni Dr. Sunday Isaiah Ọlátóyè, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ FOS Excellent Able Travel and Tours ní ìlú Nàìjíríà àti Excellent Kogi Travel and Tours ní ìlú Philippines, pẹ̀lú Excellent Kogi Travel and Services Limited ní ìlú Mauritius àti Excellent Kogi Travel and Tours LLC ní USA.
Ẹ ṣé gan, daddy wa. Gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé, tó fẹ́ bi wọ́n léèrè béèrè, à ó parí. Bóyá àwọn èèyàn tiẹ̀ tí. Hello.
Hello, salaam alaikum.
Alẹ́ salam sir.
Ẹ káàsán, ìkúrọ̀ lẹ́wọ́, akóǹgbẹ o.
Àkú táyà, kú àsìkò yìí sá o.
Ẹ ra sa o, akóǹgbẹ o.
Yes, sir.
Ẹni owó rẹ yóò sú o.
Àmín, àmín.
A ní abáyédásí tó náà ní o.
Ẹ a ti parí ìbéèrè àtìdáhùn tinú àwẹ̀ o. Bàbá tí wọ́n máa ń ṣe ìrìn àjò fáwọn èèyàn lọ sílùú òyìnbó, tá a máa ń polówó FOS, àwọn ni wọ́n wà lórí ìjókòó o. Aago 11 àárọ̀, aago 11 àárọ̀ ní kẹ́ ẹ pàdé wa fún yẹn. 11 àárọ̀ òun ní kẹ́ ẹ máa pè wá sí fún yẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tí a máa ń polówó fún ìlú òyìnbó, FOX ni wọ́n ní iléeṣẹ́ wọn jẹ́. Wọ́n wà fún ètò ìmáa lọ sí ìlú òyìnbó, wọ́n báyàn ṣèwé, wọ́n báyàn ra tíkẹ́ẹ̀tì. Àwọn ni wọ́n wà lórí ìjókòó báyìí. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló ń bi wá léèrè nípa wọn. Òun náà la ṣe sọ pé káwọn èèyàn pè wọlé kí wọ́n bi wọ́n léèrè, torí pé Yorùbá ní ẹnu oníkàn òun là ti gbọ́ pọ̀n òun. Àwọn gangan ni wọ́n wà lórí ìjókòó. Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé o. Yes sir. So ojú òpó méjèèjì náà ló ṣí sílẹ̀. A ní landline, a dẹ̀ ní WhatsApp. Ẹ̀yin tẹ́ máa ń fìbéèrè dà mí láàmú, ẹ báwo ló ṣe rí sí ẹ, kí ni achievement wọn, báwo náà ṣe é ṣe kíní kan kíní kan. Bàbá náà láti lọ gbé ẹ̀ẹ́kejì tá gbé wọn wá rèé. Ní ọdún tó kọjá a gbé wọn wá, lọ́dún yìí náà rèé, òun la tún ti gbé wọn wá yìí.
Gbogbo àwa tí a bá fẹ́ bi FOS léèrè ìbéèrè, ẹ sáré sáàbù ẹ̀, ẹ jẹ́ ká kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn ná. Bàbá wa, mo gbọ́ pọ́n láwọn certificate kan pé ẹ tún ti gbà kún ìwé lọ́dún yìí, wọ́n lẹ́ẹ̀ tún ti move síwájú sí i ju ti tẹ́lẹ̀ lọ.
Bẹ́ẹ̀.
Àwọn kan wà tẹ́ pè wá, tẹ́ fi hàn wá pé tó a tó ti ṣoríire o. Ẹ jẹ́ kí a gbọ́ nípa kí ni services tẹ́ ń render gan, kí ni iṣẹ́ yín gan, báwo lẹ ṣe ń ṣe, àti pé kí ni àǹfààní táwọn èèyàn fẹ́ rí lára iléeṣẹ́ yín. Ẹyọ kan tèmi mọ̀ ni pé kò sí ní àjò tẹ́ rí tí bàbá gbàgede mọ́ bá lọ, ẹni wàá di ẹ̀rí. Èyí tí mo lọ tí mo ṣẹ̀ dé, àwọn ni ìrọ̀mì tó lùlù fún eégún tó ń jó lórí omi, àwọn ni wọ́n lù lábẹ́lẹ̀.
Àwọn kọ́ Ọlọ́run ni.
N bá ti pè wọ́n pé FOS, mo fẹ́ lọ lù báyìí, ṣé visa lẹ fẹ́ ni àbí ticket lásán? Mi ò mọ̀ bẹ́ẹ̀ o, látòrí visa ni o, wọ́n á dẹ̀ ṣe. Ìjọ́ tí mo ti ń lọ o, mi ò ní problem rí o. At least ó dìrìn àjò kẹta tí mo ti tẹ́ ti bá mi ṣe, mi ò dẹ̀ ní problem rí ní embassy o, èmi ò ní rí o.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ bẹ́ẹ̀ náà fẹ́yìn tẹ́ wò mí lánàá pé mi ì ní problem pẹ̀lú wọn rí. Ticket ìjọ́ kan tẹ́ bá mi ṣe Rwanda, wọ́n book online hotel. Ìjọ́ yẹn ni mo ti nífẹ̀ẹ́ sí iléeṣẹ́ yẹn pé ara àwọn ilé ìpolówó wọn ń ṣe 419. Hòtẹ́ẹ̀lì yẹn, àwọn àṣàwọn ará Rwanda máa ń mọ̀ọ́mọ̀ advertise hotel tí ò exist lórí online. Àwọn ò mọ̀nà bá book. Ìgbà tí mo débẹ̀ lálẹ́, ó ti jẹ́ òru lọ́dọ̀ tiwọn. Wọ́n dẹ̀ tún jí lóru yẹn náà. Lóru yẹn náà ni wọ́n tún book tí wọ́n tún book hòtẹ́ẹ̀lì míì fún mi. Ṣé ẹ rántí Rwanda ní last year?
Mo mọ̀, mo rántí náà. Tí mo ní kí ẹ lọ sí hòtẹ́ẹ̀lì báyìí.
Wọ́n tún book hòtẹ́ẹ̀lì míì fún mi online.
Ó dẹ̀ ti ó ti wà.
Kódà wọ́n tún ní pé àwọn tó inconvenience mi, dọ́là mélòó lẹ tó san? Wọ́n tún san dọ́là fún mi pé bàbá gbàgede pa tó inconvenience yín o, ẹ send account yín, wọ́n tún sanwó síbẹ̀ fún mi. Mi ò fi jánu o, I have proof. Bó ṣe rí nìyẹn. Ẹ lèmi ṣe fi confidence gbé wọn wá pé ẹ rí pé látijọ́ ta ti bẹ̀rẹ̀ BGI, àṣà ìmápolówó wọn, torí pé mi ò tí ì gbọ́ kẹ́nikẹ́ni kó ever complain lé wọn lórí rí. Wọ́n ti ṣe Amẹ́ríkà àìmọye, wọ́n ti ṣe London àìmọye, wọ́n ti ṣe tàìmọye ọmọ student tó jẹ́ lórí kan níwá iná làwọn èèyàn ti wò wọ́n. Èmi ò tí ì gbọ́ kẹ́ anybody complain. Ẹ fẹnu ara yín ṣàlàyé fáráyé. Bàbá kan lọ́wọ́lọ́wọ́, ó dùn mí pé mi ì rí nọ́mbà wọn mọ́. Ó yẹ kí n pè wọ́n pé kán wò yín direct, kán béèrè béèrè. Bàbá yẹn ti fẹ́ẹ̀ fi question pa mí. Messages oríṣiríṣi náà send, but unfortunately phone tí mo ṣe change lé nìyẹn, inú fóònù yẹn ló gba àwọn correspondent bàbá yẹn wà. Otherwise ni ó yẹ kí n jẹ́ kí wọ́n kí n má kí n pè wọ́n pé ẹ máa wà live, kán pè yín, kan bí atẹ́yìn kọ̀ọ̀kan tẹ́ ń pè mí lójoojúmọ́, tẹ́ ń bí mi léèrè lórí bàbá yìí. Àwọn náà wà lórí ìjókòó yìí. Ẹ ṣàlàyé fáráyé kí lẹ̀ ń ṣe.
Mo kí gbogbo ará ilé lẹ́ẹ̀kan sí i. Orúkọ tèmi ni Dr. Sunday Isaiah Ọlátóyè lẹ́ẹ̀kan sí i. So ní ilé-iṣẹ́ wa, àwa ni à ń ṣe ètò ìrìn àjò lọ sí ibikíbi ní àgbáyé because we are IATA member.
Ó dà pé nìyẹn ni. Ṣe máa gbé kẹ́ ẹ ṣàlàyé fún wọn.
So ẹni tí ó wà ní Mauritius director lélẹ̀.
Tẹ́ ṣe báwọn lè bá sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan, ẹ sọ fún wọn pé ti wà live.
Hello. Yeah, mo ti wà live báyìí lórí TV station. I'm on live TV now.
Ṣebí same
The same Baba Gbàgede Ìmọ̀ TV.
station tí mo ti wò.
Yeah, Baba Gbàgede Ìmọ̀ TV, ẹ sáà ṣàṣẹ mo wà níbẹ̀, mo wà live báyìí. So kẹ́dẹ̀ wà online because there are some questions tẹ́ náà tẹ́ ṣe máa dáhùn. Ṣé ẹ ti gbọ́?
Okay.
So ẹ bá wulẹ̀ pa fóònù, ẹ lè lo fóònù ìkejì.
Wọ́n máa search ẹ̀ lórí YouTube àbí?
Yes, lórí YouTube, ẹ tẹ Baba Gbàgede Ìmọ̀ TV lórí YouTube.
Okay.
Mo wà live lọ́wọ́lọ́wọ́. So ẹ má bínú ẹ̀yin aráalé, director company wa ní Mauritius office wọ́n ní wọ́n pè wọlé. So ní iléeṣẹ́ wa, àwa la máa ń ṣe ètò ìrìn àjò lọ sí ibikíbi ní àgbáyé. And ní ilẹ̀ tòní, a ti wà ní ẹnu iṣẹ́ yìí náà, ó ti pé ọdún 15, this is 15 years.
15 years.
Yes, tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. So then fully registered in 2010, which is already now 13 years. That's January 25, 2010. And láti ìgbà yẹn títí di èní, pẹ̀lú ògo Ọlọ́run, a ò tí ì rí ẹnikẹ́ni tí ó máa complain pé bóyá ìrìn àjò tá a ṣe fún un kò dáa o, tàbí pé ilé iṣẹ́ wa kan ní branch kan wọ́n gbà òun tàbí kan.
And lẹ́nu ìní níwọ̀n bá gbàtà bẹ̀rẹ̀, a ti wà ní orílẹ̀-èdè bíi márùn-ún lọ́wọ́lọ́wọ́ báyìí.
Five countries.
Yes. Tá a dẹ̀ ti wà duly registered and we are member of IATA accredited.
Ah, ọ̀gá o.
Ní ìlú Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, we are under IATA Go Light, ètí wọ́n sọ pé under observation, but lẹ́yìn yẹn, ní ọdún tó kọjá, wọ́n upgrade wa sí IATA Gold Standard. So tí wọ́n tún ní ká san another 10 million fún band. So and a ti gba certificate IATA Gold Standard ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orílẹ̀-èdè Philippines náà, a ti gba IATA Gold Standard. Ní Mauritius, a ti wà ní IATA Go Light báyìí.
IATA Go Light, IATA Go Standard. Èmi kàn gbọ́ ní ẹ̀yin lóye. Ẹ ṣàlàyé fáwọn tó wò wá lé. Kí ni ìtumọ̀ IATA Go Light, IATA Go Standard?
Ok, tí wọ́n sọ pé IATA Go Light, àwọn ní IATA under probation.
Ok, tá a sì fi ń wò wọ́n náà.
Tí wọ́n sì fi ń wò wọ́n pé yeah, yes, bóyá máa kójú òṣùwọ̀n tàbí wọn ò ní kójú òṣùwọ̀n, tàbí pé ẹnìkan máa complain nípa wọn, tàbí kán máa rí any fraudulent act tó máa fi wò wọ́n.
Bóyá wọ́n máa lo jìbìtì ọ̀ bóyá wọ́n máa ṣe jàǹbá. Complain pa wọn.
They use one year for that.
Hello.
Hello.
Yeah. Ẹ ra sa o.
Ẹ̀ka ẹ̀ka sọ̀sà.
Yes sir. Yes sir. Ẹ káàsán.
À ń gbádùn yín níta o.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé o.
Àní ká dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run jẹ́ ọpọlọ yín dọ́gba o.
Àmín o, àmín.
À ń wo program yín láti YouTube ni. So a fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ àwọn SOS.
Lọ́wọ́ bàbá wa, ok sir.
Okay, sir.
Ẹ mo fẹ́ béèrè pé ṣé student visa nìkan náà máa ń ṣe ni àbí wọ́n tún bá wọn ṣe àwọn working visa míì?
Ah.
Student visa nìkan kọ́ là ń ṣe o, a tún máa ń ṣe àwọn working visa.
Ok.
Ó depend lórí which country tẹ́nìyẹn bá fẹ́ lọ. So àwọn country kan wà tó yẹ pé, like Mauritius nísìnyí, tẹ́ bá lo working visa, wọn so gba Nàìjíríà láti wọlé with working visa now, because àwọn Nàìjíríà kan ti ń ba bẹ̀ jẹ́ báyìí. Kí n sọ òtítọ́ fún yín, ní last week wọ́n sì dá àwọn 10 padà.
Fi kọ́ lọ ṣàánú wa o.
Torí àwọn kan tó ti ń gbé drug wọlé,
Eh, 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 eh.
èmi á là mọ́lẹ̀.
Ah.
So kò sí tí tó ń fa wàhálà bẹ́ẹ̀ nìyẹn. But àwọn tó bá yẹ pé true student náà fi wọlé, tó dẹ̀ jẹ́ a registered student, torí àwọn kan náà wà nínú agent Nàìjíríà náà tí wọ́n ń ṣe ticket visa lọ sí Mauritius yẹn, tó yẹ pé wọ́n máa lọ lo àwọn unstandard school, àwọn school tí wọ́n recognize
Bẹ́ẹ̀ni.
Nice.
tàbí tí wọ́n gbàwé ní under immigration lọ́wọ́ ìjọba.
Ọwọ́ ìjọba.
Wọ́n yẹn ní owó school wọn máa ń cheap. Wọ́n lè sọ pé kán san $1,000 fowó school lọ́dún kan, àwọn kan 1,500. So lẹ́yìn tó bá ti ṣe gbogbo yẹn, tó bá dé port of entry, wọ́n máa dá wọn padà.
Eh, eh. Wọ́n gbé gèjè lé wọn lọ́wọ́. Eh.
So ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa tí even gan ó sì tí mò ń sọ yìí, ó tún sì ṣẹlẹ̀ ní ìjẹta.
Tó dẹ̀ ti announce fún gbogbo ẹbí pé aráàlú òyìnbó. Eh.
Ẹ̀ẹ́.
Yeah, but tó bá pé accredited school ní ọ̀jọ̀ ìjọba tó ti wà recognized, even gan immediately tẹ́ bá ti dé port of entry, tó bá ti gbá orúkọ school yẹn sí, everything máa show.
Ẹ bọ́. Ok.
Ó máa show.
So wọ́n dẹ̀ ti mọ̀ pé eléyìí ti wà register níbẹ̀ yẹn àti ní Philippines tí èmi mọ̀ lé ní, you cannot hide anything, you cannot make any secret.
Ọ̀dà.
Everything is already online. Wọ́n máa rí everything immediately.
Ok.
So okay, àwọn ìbéèrè.
Ó dà pé bàbá yìí sì fẹ́ béèrè béèrè sí.
Ok.
Yes sir.
Ok. Tí èèyàn fẹ́ ṣe working visa America àbí Australia àbí Canada, ṣé ẹ máa ń ṣe?
Yeah, but ó ní procedures.
Ok.
So ẹ gbọ́dọ̀ ti ní contract,
Bẹ́ẹ̀ni.
contract of employment.
Employment, bẹ́ẹ̀ni. Ṣẹ́yìn náà lè máa bá wọn ṣe yẹn?
Ṣé ìlànà bá wa ṣe àbí àlá máa ṣe yẹn fúnra wa?
Tẹ́mi náà béèrè.
Ó depend. Tó bá yẹ pé irú nursing, so fúnra ẹni yẹn ló máa apply.
Àwọn professional job bẹ́ẹ̀.
Àwọn professional job, we call it young professional visas. So fúnra wọn náà máa apply direct. But tó bá yẹ pé like bíi maid, ọmọ ọ̀dọ̀, tàbí pé iṣẹ́ cleaner, àwọn iṣẹ́ kéèké àwọn yẹn, a tún ní what àwọn agent kan tí wọ́n gba contract yẹ ní other country yẹn, ní UK yẹn, tó jẹ́ pé àwọn náà máa send the job order sí wa.
Sẹ́yìn.
So job order yẹn làwa máa follow ń bí, la máa fi send àwọn procedure, àwọn requirement tí wọ́n bá béèrè, la máa fi forward ẹ̀ sí wọn. Àwọn náà máa process everything láti ọ̀hún. We are just an agent here to facilitate.
Tí ò dẹ̀ ní jẹ́ ńgbà tán bá débẹ̀ kò ní jẹ́ 419.
Kò tí kò tẹ̀ lè jẹ́ 419 ni, because àyè bá ṣe rí.
Mi ò tiẹ̀ tí ì gbọ́ rí.
Ọlọ́run dẹ̀ ní bà wá lórúkọ jẹ́.
Àmín o.
Ok. Ẹ jọ̀ọ́, tí èèyàn bá fẹ́ ṣe bí irú Australia àbí Canada yẹn, Báwo lèèyàn ṣe máa rìn, ọ̀nà wo lèèyàn máa gbé gbà tó máa jẹ́ ọ̀nà tó tọ́?
Àwọn procedure tó rẹ̀ mo sọ fún pé we have the procedure, so ẹ lè pè mí padà lẹ́yìn.
Ok.
Ẹ̀hẹ́n, tí mo fẹ́ sọ nìyẹn.
Yeah, ẹ lè pè mí padà lẹ́yìn ètò. So máa fún yín ní, yeah, ẹ lè
Ẹ̀yin ètò àbí?
Ẹ mọ tẹ́ máa ṣe sà.
pè mí padà lẹ́yìn ètò.
Ok.
Ojoojúmọ́ la máa ń polówó company wọn. Kò sí program mi kan tẹ́ wò tẹ́ ní, torí pé ọdún kejì rèé tán ti ń bá wa bọ̀.
Ok. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes, tẹ́ bá ń gbọ́ FOS Travels and Tours, àwọn náà ní.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín, gbogbo countries tán dẹ̀ wà náà ń darúkọ tẹ́ ń gbọ́ yẹn.
Ok. Ok.
Ìjọta tẹ̀ tí ń polówó wọn, èmi ò tí ì rí kẹ́nikẹ́ni pè mí pé bàbá gbàgede 419 lẹ polówó. No, no.
Ok.
So àbá mi fún yín ni pé kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ one on one lẹ́yìn program.
Ọ̀dà. Ok.
Ó ti yé yín.
Ọ̀dà.
Opportunity ní bá a ṣe rí wọn gbé wá báyìí lọ́dún yìí ló ṣe mo ṣe announce pé kí gbogbo ọmọ Nàìjíríà tó bá ní interest tán fẹ́ bá wọn sọ̀rọ̀, kí wọ́n wà live pẹ̀lú wa, kí wọ́n lè bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi làwọn èèyàn ń dojú béèrè kọ, èmi tẹ̀lé ń bá sọ̀rọ̀ yìí, kúrúǹtù lè rí ká sọ̀rọ̀ lè mí mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi ò mọ bá ṣe ń ṣe travelling. Kódà ìrìn àjò tí mo ṣẹ̀ dé yìí, ẹni ṣe rè àwọn ọmọ ogun kan pé wọ́n ní pé bàbá, mo fẹ́ lọ bí báyìí báyìí báyìí. Àwọn tí màá dẹ̀ send, wọ́n dẹ̀ sọ fún mi. Mo fọlọ́n búra, mo lọ, mo bọ̀, mi ò bọ́mọ ṣẹ́, mi ò bọ́mọ jẹ́, wọn dàmí láàmú ní point of entry. Èmi wọlé tèmi lọ́fẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ṣe tí màá ṣe tán, lẹ́yìn oṣù kan àbọ̀ mo tún padà láyọ̀ àtàláfíà. Kódà oṣù tó yẹ kí n wọlé kọ́, oṣù tó yẹ kí n jáde kọ́ mo jáde.
Yeah, ẹ tún rebook.
Àwọn náà tún bá mi tún, àwọn náà tún fa visa yẹn wá sẹ́yìn, ticket yẹn wá sẹ́yìn. So is lórí area yẹn fún mi láti máa gbé wọn wá with confidence.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé lágbára Ọlọ́run, lẹ́yìn program ẹ pè wọ́n, wọ́n á ṣàlàyé fún yín.
Ok, nọ́mbà wo ni ká pè wọ́n sí sà?
Ẹ lè pe nọ́mbà tó yọ lójú screen yẹn lọ́wọ́lọ́wọ́.
Nọ́mbà tẹ́ ń wò lójú screen lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ pè wọ́n.
Any country tẹ́ bá pè, wọ́n máa dá yín lóhùn, ẹnìkan máa dá yín lóhùn bẹ́ẹ̀.
Ṣé eléyìí tí mo pè yí àbí ó ṣe ó ń ṣòro lójú screen báyìí?
Ó lọ́wọ́lọ́wọ́ báyìí.
Yeah, ó ṣò lójú screen báyìí.
Ibo ṣé Facebook lẹ tí wò wá bí YouTube?
Ok. YouTube ní sà.
Ẹ lọ wojú screen yín sínsìn, tẹ́ bá ti gbé kọ̀lẹ̀, ẹ rí nọ́mbà sí yẹn bẹ̀ ta display.
Ok.
So ẹ pè èyíkéyìí nínú nọ́mbà ẹ.
Ó dà, ó dà. Ẹ ṣé gan ni o.
Ọlọ́run ló ṣe sà.
Ẹ pè anywhere, so tó bá súnmọ́ yín máa fún yín ní, I will direct you to the
Yes, sir.
Tó bá jẹ́ pé tó bá jẹ́ iná fẹ́ bá sọ̀rọ̀ direct ńkọ́?
right channel or person. Tó bá jẹ́ èmi náà fẹ́ bá sọ̀rọ̀ direct, tó bá pé tí èmi ò sóò ní nọ́mbà ti orílẹ̀-èdè Nàìjíríà torí mi ń gbé bí.
Nọ́mbà wo ni kàn pè? Bẹ́ẹ̀ni.
Anyone, anyone, ẹ ṣáà fún wa.
So okay,
No, báyìí ni, báyìí ni sà. Ẹ fún èmi, ṣé bẹ́ẹ̀ ní WhatsApp?
Bẹ́ẹ̀ ni sà.
Èmi fẹ́ ní kí wọ́n fún yín ní ti WhatsApp àti wọ́n wà Nàìjíríà tán sí WhatsApp yín á ṣáà lọ.
Ok.
bẹ́ẹ̀ ni. So
Bẹ́ẹ̀ ni.
So ẹ gba WhatsApp wọn.
direct number WhatsApp ní 63 +63 998,
63 +6 6 3 993
no, 998,
998
yeah, 58
58
32
32
320.
320.
Yeah.
Ó dà, màá message yín sà.
Okay, ẹ message mi.
Ẹ ṣé.
So yeah, ẹ lè pè mí lẹ́yìn ètò,
Yes sir, ṣé gan sà. Yes.
So inú mi ti ẹ̀ dùn.
ọ máa pè mí padà.
Ṣe rí working visa, America working visa tẹ́ sọ yìí, inú mi dùn gan pé ẹ padà dáhùn. Àwọn èèyàn ò ní jẹ́ ẹ sọ̀rọ̀ báyìí o.
Torí ẹ̀ la ṣe wá.
Àwọn èèyàn ò ní jẹ́ sọ̀rọ̀. Ó yá, ó yá, ẹ máa pè, ó yá.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wálé sọlá tọrọ ká, ṣé kìí ṣe program àwẹ̀lẹ̀ fẹ́ dá sí?
Bẹ́ẹ̀ ni, program la fẹ́ dá sí.
Ìyẹn ti parí látago 11 àárọ̀. Ẹni tá a gbé wá live tẹ̀ ń wò yìí, ẹni tó ń ṣe ìrìn àjò ni. Àwọn ni wọ́n ní FOS tá a máa ń polówó nínú iṣẹ́ wa ní gbogbo ìgbà. So àwọn travelling làwọn wà fún, yeah, travel agent ni wọ́n.
Okay,
So àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ni.
okay.
Ẹ ṣé.
Okay, kò sí problem.
Ok o. So ohun tí mò ń bá bọ̀, ètò ẹ̀dẹ̀ wa rántí mọ́ kó tó di pé wọ́n tó jálù o. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, bàbá, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé. Mo ti rántí working visa US yẹn. Bẹ́ẹ̀ ṣe sọ yìí, ó dùn bọ́ ṣe rí àìmọye èèyàn, àìmọye lèmi ti rírí tó jẹ́ pé ó máa sunkún gbẹ̀yìn náà ni, torí gbà tó bá dé embassy tó fẹ́ gba visa, wọ́n máa deny ẹ̀.
Tán deny ẹ̀ ní visa because àwọn gba Complete right channel, wọn ò dẹ̀ gba complete documents. So ẹni tó máa lo US working visa, ó gbọ́dọ̀ ti gba contract of employment láti ọ̀hún and copy of his contract, wọ́n á ti submit ẹ̀ sí Department of Immigration lọ́hùn.
Lọ́hùn.
So tó kó tó máa wà lórí system. So tí ẹnìyẹn ò bá tí gbà bẹ̀ tàbí tí ò enter into the system lọ́dọ̀ wọn lọ́hùn, tó kàn débi tó wá lọ gbé ìwé pé òun fẹ́ lọ ṣiṣẹ́, tán dẹ̀ wò lórí system tí wọ́n rí, definitely he's lying because wọn ò ní copy lọ́dọ̀ wọn.
What about èyí tó submit copies embassy nǹkan?
Ìtọ́ bá
Torí mi sì rí kan láìpẹ́ yìí ni mo ṣe ń sọ bẹ́ẹ̀ o.
So
Olórin. Olórin, má bínú, olórin làwọn yẹn, PT3 visa náà máa ń pè ní US Embassy. So PT3 visa yẹn lòun fẹ́ lọ fún. Àwọn bíi 10 ni wọ́n group wọn ni. Torí ẹni tí mo súnmọ́ gan ló ṣẹlẹ̀ sí. Nínú gbogbo wọn, ẹni tó fi ṣe group leader tó dólórin àti ẹnìkan péré nínú team member yẹn nìkan ni wọ́n fún visa. Gbogbo àwọn tó kù, wọ́n deny wọn.
Ṣé wọ́n sọ ìdí tán fi deny wọn?
Wọn ò fún wọn reason.
Wọ́n máa fún wọn ní paper.
Wọ́n kàn fún wọn paper pé àwọn deny wọn.
Paper yẹn, wọ́n máa circle reason síbẹ̀.
Oh, kó máa ní reason kan.
Wọ́n máa circle ẹ̀ ibi tí reason tó fi deny ó wà nínú paper yẹn. They will never deny you without giving you a paper.
Reason.
So tẹ́ bá fẹ́ mọ̀ nípa full documentation, ẹni tí Mauritius director, òun ló wà ní full anything documentation tó wà ní online nísìnyí.
Tí wọ́n wà-
So òun ló mọ̀ nípa everything so much, but embassy will never deny you without giving you the reason for the US. But tó bá pẹ́ àwọn other country like àwọn Israel, wọ́n lè má sọ reason, but US is particularly, they have to give you a note, a paper, reason why you deny.
Ó ṣe yé mi báyìí nítorí pé ẹni yẹn ti sọ fún mi pé ó sure fóun. Ah, ó tó ti ń kódà ó ti ń dọ́gbọ́n owó ticket lẹ́ẹ̀pápọ̀. Èmi gan ti promise ẹ̀ pé bó jẹ́ 200 máa bá wá nú ẹ̀.
There is still something
Unfortunately, ó kàn dé embassy ló náà deny òun. Gbogbo àwọn tó wá jọ wà group yẹn, ó lẹ́nìkan ṣo péré náà fún wọ́n deny gbogbo wọn ni.
Reason tó fún ẹnìkan yẹn, ó máa nídìí. So àwọn embassy náà máa ń ṣe tán pè ní back end screening. Anybody, immediately tẹ́ bá ti apply online, automatically all your information is already on the embassy.
online,
So wọ́n máa lo back end screening, wọ́n máa check background ẹni tó apply yẹn, tí ẹni tó apply gan tí ò ní mọ̀ pé bóyá wọ́n check anything nípa òun.
Wọ́n check anything pa wọn. Chai.
So wọ́n dẹ̀ ti rí àwọn information from the back end. After that, on the interview day, àwọn question tó bá ń bi léèrè, so ó máa depend lórí irú ìdáhùn wo ló ń fún, because based on each answer to the question, òun náà fi ń deduct mark tó máa fún to be given the visa or not to give.
Ó dà tẹ́yìn bá bá wọn ṣe, tẹ́ bá bá wọn ṣe working visa, àbí ẹni tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, tó ti wà US, mo rántí ìbéèrè kan tẹ́nìkan bí mí ni o. Èèyàn tó ti wà ní US tẹ́lẹ̀ ṣùgbọ́n kò ní work permit.
Regarding yẹn, a lè ṣe yẹn.
Ẹ kì í ṣe In, okay.
because it's already there. So òun ló máa lọ síbẹ̀, ló máa lọ sí immigration láti lọ béèrè requirement bẹ́ẹ̀. So ẹni tó dẹ̀ máa filing fún, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó wà resident níbẹ̀ náà, tó ti ní document.
Tó lè ṣe. Ẹ káre. Ẹ lóòótọ́ lóòótọ́ lẹ mọṣẹ́ yìí, lóòótọ́ lóòótọ́ lẹ mọ̀. Ẹ èèyàn tó wà lọ́hùn sà, ẹni tó wà ní bóyá bíi US àbí UK, tó wá fẹ́ gbé ọmọ ẹ̀ wá, àbò fẹ́ gbé relations ẹ̀ kan wá, òun ní gbogbo required document lọ́hùn ní títí ẹ̀, bóyá ó ti di citizen àbò ti ní pálí àbò ti ṣe anything, ṣé ẹ lè file fún tọ̀hún láti ẹ lè help ẹ̀ kọ́mọ ẹ̀ lè wá?
Once all the document tá a bá béèrè tó bá ti complete, To filing is not the problem.
Tó bá ti pé.
Ẹ kò ṣe bóyá pé wàá sọ fún wa pé òun ní document báyìí, so àwa fẹ́ ìtawá rí pé document kò ní, tàbí pé tó gbélẹ̀ fún wa gan ayédèrú ni. So because now that wà ní internet age, a lè so èèyàn lè so parọ́ fún ìjọba. You cannot fool government, you cannot fool embassy anymore.
Pápápá wọn ti ṣá sí.
Everything ó máa yọ.
Ṣé Àwọn tí wọ́n wá mọ̀ pa gbogbo kìíní tí wọ́n máa ń wá display ara wọn fáwọn èèyàn ńkọ́?
Tí bá ẹ jẹ́ fún ní sample kan, ẹ jẹ́ fún ní sample kan. Ní last 3 weeks ni mo lọ sí Mauritius. Kí n tó lọ Mauritius, mo kọ́ dúró ní Dubai for one day. So gbà tí mo tún dé South Africa, mo tún wọlé, mo tún sun oorun bẹ̀ fún one day. Àti bèmi àti director ìlàjọ àti bẹ̀ láti jọ wọ Mauritius. And nínú health declaration form, a kọ̀kọ́ síbẹ̀ pé we are departing from Philippines to Mauritius. So immediately tí wọ́n gba ìwé Toscan lọ́ba, wọ́n dárúkọ fún mi pé you stay in Dubai for one day. Mo ní yes. You stay in South Africa for one day? Mo ní yes. So wọ́n kàn wò báyìí, wọ́n ní okay. Immediately, how long you going to stay here? Mo ní 2 weeks. Wọ́n dẹ̀ fún mi 2 weeks, mo dẹ̀ wọlé. So tí n bá sọ pé no, mo ti parọ́, because ó ti yọ nínú screen pé gbogbo tí mo gbà kọjá. So the best way fáwọn tó bá ń lọ apply, máa sọ pé everybody tó bá ń lọ sí embassy, tó bá ń lọ apply visa, please be honest.
Bá a ṣe ń sọ yìí.
Kàn máa parọ́ níbẹ̀. Even kankan pé at times you don't qualify for visa. Once the interviewer observe that you are really honest to the core, he may decide to give you. But tó bá ti ń rí element of doubt nínú nǹkan, even kan kó yẹ pé you score 99, let me say even you score 99.9, tó bá ti ní element of doubt or traces of a single lie, they can deny you.
Ẹ ṣeun tẹ́ ẹ wí yẹn sà. Èmi rẹ́yàn kan tó jẹ́ pé Ọlọ́run ló ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. Ẹni yẹn ó lọ sí embassy, US embassy ni o.
Okay.
Wọ́n fún ní visa already. Ṣe mọ̀ pé ó dà kan náà máa ń fún wọn níwèé kan tó máa ní wọ́n máa gba passport wọn.
Yeah, tó máa ní kó wá padà wá gba visa ní ìjọ́ kejì.
Kó tó padà wá yẹn náà tún ti message ẹ̀ pé àwọn ti deny yẹn.
Yes.
Kí ló fà á ni pé ó láwọn méjì làwọn jọ wọlé at the same time. So nínú àwọn olórin yẹn náà mò ń sọ yìí, the same group náà jọ wà. Ìkan dúró báyìí, ìkan dúró báyìí. Kódà torí pọ́n jọ wá wà ní the same group yẹn, ìtó dúró báyìí yẹn wọ́n ló ti wá fún tourism rí, tourism visa táwọn yẹn deny yẹn.
Okay, tán ti deny. So
So ó dẹ̀ ti declare bẹ́ẹ̀ pé àǹtí òun, torí èèyàn mi gan ni tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Ó wá sọ pé àǹtí òun nígbà tó wọ́n file fún tourism, àǹtí òun ló sọ pé òun lọ bá.
okay.
Okay, this time around, nígbà tó lóun tẹ̀lé lórin lọ, kíní kan 360 àbí wọ́n pe fọ́ọ̀mù kan bákan bákan ṣá, ó nínú ẹ̀ ní problem yẹn ti wá pé ó dà pé kíní yẹn ni wọ́n máa declare gbogbo information ara wọn sí.
Wọ́n tẹ̀lé olórin lọ. Yeah. There is already element. You have to declare your information, yes.
Ó nínú fọ́ọ̀mù yẹn lóun parọ́ pé òun ò lẹ́nibọ̀dì lamẹ́ríkà.
Ó ti fail.
Unfortunately, ó ti gbàgbé pé òun ti gbé tourism wá rí tí wọn ò fún.
Ó ti fail, ó ti fail. Ó ti fail. Yeah.
Dúdúró tó ń wá dúró, ẹnì kejì wọ́n ti approve tìyẹn, kódà wọ́n ti fún already pé òun ti jáde, ó ti lọ. Eléyìí ńgbà tẹ́lẹ̀ máa wá sọ, òun náà ti pass. Ó wá lóyìnbó yẹn bí òun pé, "But in this form you said you don't have any relative." Ó ló sọ pé, ó ló bí òun pé sister ẹ̀ kọ́sọ́dẹ̀ ti kúrò ní US. Àwọn lóun sọ pé ó sì wà bẹ́ẹ̀ dáadáa.
Ó ti fuck up.
Ó ní ó wá sọ pé sister tó jẹ́ báyìí báyìí. Ó lóun sọ pé bẹ́ẹ̀ ni. Ó lóun wá wọ́n dà pé báwo náà ṣe mọ̀. Ó ní later lẹ́ni ẹ wá sọ fún un pé, but nínú ìwé tó kọ wáyìí pé o sọ pé o ò ní anybody, pé why are you lying?
The form you fill, you anybody. So it's already lie. Wọ́n máa deny.
Ó lóun wá sọ pé ah, póun ò tiẹ̀ rántí mọ́ pa. Olódẹ̀ ti sọ tẹ́, olóòmà yẹn ti sọ tẹ́lẹ̀ pé òun àti nǹkan fún ní visa yẹn pé làwọn jọ wá, pé tẹ̀yẹn náà rí ní pé wọ́n jọ wà nù group ni.
Oh, ó ti kó bá.
So wọ́n deny òun, wọ́n tún wá kọ lẹ́tà sí yẹn náà padà pé àwọn ti deny ẹ̀, whereas wọ́n ti approve ẹ̀ tẹ́lẹ̀.
Pé wọ́n deny. Ó máa ń ṣẹlẹ̀.
Èmi wá sọ fẹ́ nìyẹn pé kò possible.
Ó possible.
So ẹni tó padà tó deny yẹn jẹ́ ó jẹ́ èèyàn tèmi gangan.
Ó possible.
Ìgbà tí wọ́n messages lórí WhatsApp yẹn tí mo rí, mo nírọ́ ni pé kò possible.
Ó possible because ìgbà tí òun fill information and then wọ́n lọ, wọ́n jọ lọ papọ̀, òun náà ń pè ní conspiracy.
Ẹ wọ́n jọ wà ní group ni. Wọ́n ti ń doubt pé bóyá òun náà nírọ́ kan.
Wọ́n òun náà tó bá ti tó bá òun náà ó lè nírọ́ kan nínú, tàbí pé ẹnì tó sọ pé òun lọ tó lóun ò léèyàn yìí o, automatically tó bá lọ pẹ̀lú olórin yẹn kò ní padà because ó ti ní record ńlẹ̀ because they are going on the same group.
Ẹ kí ló wá kan tẹni ẹlẹ́ni tó ti approve? Oh. So wọ́n sọ ẹ̀yin aráalé, ẹ mo mọ̀ọ́mọ̀ máa béèrè àwọn ìbéèrè due to my own experience.
Wọ́n á ní wọ́n ti kọ́ra wọn pé nǹkan báyìí nìkan sọ.
Àwọn tó sún mẹ́mi, èmi ò tí ì dé embassy Amẹ́ríkà rí débi pé máa lọ. Mi ò tí ì, but gbogbo àwọn countries tèmi ti lọ, mi ò ní problem nípa wọn.
Àìmọye rẹpẹtẹ.
But notwithstanding, mo ń gbọ́ dáadáa complain, oríṣiríṣi comment lẹ́nu àwọn èèyàn tó ti deny rí.
A lot.
Kí ló ṣẹlẹ̀? Kíní kan kódà wọ́n tún náà máa ń ṣe kan pé wọ́n máa sue wọn àbí wọ́n máa pé lọ́ọ̀yà, wọ́n máa involve lọ́ọ̀yà, I don't know. Bóyá wọ́n sue embassy ni o, bóyá wọ́n appeal, wọ́n appeal, appeal ẹ̀hẹ́n.
Ẹ wọ́n máa lọ rí appeal.
So ṣé appeal yẹn sì ṣe wọ́n á kọ̀kọ́ pé embassy ò ní right láti àbí báwo?
No, tó bá ti jẹ́ ọ̀rọ̀ appeal, that is already under the legal proceedings.
Okay.
So ìyẹn is out of our own jurisdiction.
Job. But ẹ̀yin lẹ máa bá wọn file fún appeal.
Fún no, normally àwọn tó bá yẹ pé ó rí i pé the reason of denying is not valid, tó dẹ̀ wọ́n pé all the documents tó ń submit ó wà genuine, ẹni yẹn ló máa padà lọ bá lọ́ọ̀yà ẹ̀. Ẹni yẹn ló máa gba lọ́ọ̀yà tí lọ́ọ̀yà sì máa file motion for reconsideration, òun náà pè ní motion for appeal, pé wọ́n rí appeal. So during the appeal yẹn, so they will now review all his documents. So tó wọ́n á review everything, wọ́n rí pé everything wọ́n tún máa affect, because wọ́n máa ń take a long process. It's not something that they can decide in one day or 4 days or one month. Tó wọ́n á rí pé everything is really genuine, wọ́n ṣe máa invite her again. They will now reconsider. They will reverse the motion for decline.
Tó, ẹ ṣeun. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè wá láti ilé ẹ, bàbá FOS lẹ́ ń wò live and direct yìí o. Èyí tó máa wá dùn mí ni pé tẹ́ ẹ̀ bá bi bàbá ìléèrè béèrè, àwọn tẹ́mi mọ̀ lèmi tí ń bi wọ́n yìí. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin èèyàn listen, ẹ̀ ń gbọ́ dáadáa. Ẹ̀yin tẹ́ fẹ́ gbé èèyàn lọ sílùú òyìnbó, ẹ̀yin tẹ́ ti wà lọ́hùn, ẹ fẹ́ gbé relation yín wọlé, àbẹ́yìn tẹ́ ti ẹ̀ ń prepare, báwo mo ṣe fẹ́ ṣe, mo fẹ́ lọ ṣiṣẹ́ lọ́hùn, báwo ni mo ṣe lè ṣe, ẹ pe nọ́mbà wọn tàbí kẹ́ pé line wa wọlé direct. Lines méjèèjì náà là ń lò, WhatsApp àti landline. Ẹ pè wọ́n kẹ́ ẹ bí wọ́n léèrè béèrè tẹ́ bá fẹ́ bí wọ́n. A sì wà ní bí báyìí nísìn báyìí, ó sì di bíi 4 ká tó parí ẹ̀. Ìyẹn ni pé láàárín bíi 30 minutes or thereabout láàtò kó gbá wọlé. Tẹ́ ẹ bá wá pè mí lẹ́yìn program, ẹ bàbá gbàgede, báwo ni bàbá yẹn ṣe authentic sí? Ẹ pè wọ́n sì kẹ́ bí wọ́n léèrè fúnra wọn. Ẹ gbọ́, bàbá kan ó tó dindi page tó fi write mi. Kí ọ̀nà bíi márùn dẹ̀ ni, bí ẹ̀ márùn ní message bá tẹ̀ ká o, mo ti change fóònù yẹn léni léni léni, otherwise bá ká message yẹn fún yín. Wọ́n ní kí n jọ pé èmi ni mo lè ràn wọ́n lọ́wọ́. Mo tẹ̀ rò kán fẹ́ béèrè owó ni. Wọ́n bá ní ẹni tá a máa ń polówó fún ìrìn àjò yẹn pé báwo ló ṣe wà authentic sí. Ìdáhùn tèmi kàn dá wọn lóhùn ojú pé gbogbo tèmi ti ń lọ látijọ́ mo ti mọ̀ wọ́n o, àwọn dẹ̀ náà ń bá mi ṣe o. So mi sọ bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ pé mi dẹ̀ regret so far, mi ò regret. Kódà tí n bá tún dé láti ibi kékeré kan ní ibi tí mo tún fẹ́ lọ pápápá ní bíi June àbí July, ẹ̀yin náà lẹ́tún àìmọye ìrìn àjò tá a tún ti jọ sọ̀rọ̀ ẹ̀ tá a lè máa sọ ń bí. Mi rí ibi tèmi fẹ́ lọ láyé mọ́ o. FOS mo ti gbé wọn wò, èmi ti rí i pé rere ló wà nínú abídí wọn. Kíní kan ni mo ló wá tún ló wá sí mi lọ́kàn. Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé àwọn services yín fáwọn èèyàn. Ẹni tó bí yín léèrè sí pé ṣé student visa nìkan lẹ̀ ń ṣe, òun ráyè pè wọlé ni.
Bẹ́ẹ̀.
Irú àwọn visa wo gan lẹ máa ń ṣe? Àwọn countries wo lẹ lágbára láti ṣe visa sí? Ṣé gbogbo country àgbáyé lẹ lè bá wọn ṣe ni? Irú visa wo làwọn èèyàn lè apply lọ́dọ̀ yín ni? Irú services wo lẹ render? Then lábẹ́òkúta wá ń bí ọ́fíìsì yín tó wà ń bẹ̀, ṣé gbogbo ẹ̀ náà lèèyàn lè process ń bẹ̀? Ṣé gbogbo ẹ̀ náà lè ṣe?
Ok, ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí tí ẹ sọ, àwọn question yẹn ó ti tó bí mẹ́rin. Ìkíní nípa kí ni àwọn services wa.
Bẹ́ẹ̀ni.
So number one, we are into airline ticketing. So both inbound, outbound, Soto and Soto.
Ẹ má ti bínú.
Okay.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ ra sa o.
Ẹ má bínú, mo wo program kan lórí Bàbá Gèdè mọ́ mi. Ṣé live ni?
Live ni, live ni. Kódà ẹni yẹn wà lórí ìjókòó báyìí.
Yà, ẹ ṣe gan. Ṣe lórúkọ mi ń jẹ́. Ṣé ẹ gbọ́ mi sà?
Ẹ bá dáadáa, a wà pẹ̀lú yín.
Yà, mo pick nọ́mbà yín lórí program Bàbá Gèdè mọ̀. Torí pé mo confirm ní Bàbá
Bàbá Gbadébí mọ̀ wọ́n máa ń parọ́ ọ̀tọ́ bá ti sọ confirm ni.
Ọlọ́run ṣeun.
Yeah. So mo pick contact yín, mo wá send message sí yín lórí WhatsApp. Mo kọ́kọ́ pè yín, mi ò mẹ́tò púpọ̀ yẹn, ó ní kí n wá bank kí n get back sóhun.
Bóyá ẹni tí mò ń sọ ni. Bóyá ẹni tí mò ń. Níjọ́ wo?
But mo wá send message sí WhatsApp yẹn, respond ò tiẹ̀ wà friendly ẹni mo ló pé UK àbí kankan. Ó ṣáà ní bí i 10 million, nine point something million, message yẹn ṣe wà lórí fóònù. But mo ṣe wá kan fóònù ní ìgbìmọ̀ ẹgbẹ́ ìṣe program, that's why I have to call.
Ok.
Because anything from Baba Dede mo máa ń follow ẹ̀gbọ́n àlàyé kí n confirm ni wọn parọ́.
Ẹ̀yin náà ń bá wí yẹn, ẹ̀yin náà ń bá wí.
Bẹ́ẹ̀ tí mi ò tí ì rí di.
Nǹkan tí mo ṣe pọ̀ wọlé nìyẹn.
Ok, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ sà? Kí lẹ fẹ́ sà? Torí pé ẹni tó ní iléeṣẹ́ yẹn lẹ̀ ń bá sọ̀rọ̀ direct báyìí, wọ́n wà lórí ìjókòó.
Yeah, mo fẹ́ àtẹlọpẹ́ everybody náà jápa náà ni everybody lọ sí pàtàkì tó ní. If there is anything tẹ́ pọ́n tó kàn bí àwọn ẹ̀fẹ́ náà lè fi travel tó yẹ kókò dẹ̀ ní pọ̀ jù náà tó ní níyàn rárá.
Nílùú wo lẹ fẹ́ lọ? Ẹ má bínú.
UK ní sà.
UK, ah, ó yá.
Okay. Àti number one, láti lọ sí UK straight nísìnyí. Ó
Bóyá tó bá tó nǹkan tó lè fún mi ní contact wọn, bóyá kí n pè wọ́n.
okay.
Ok.
So ẹ lè pè mí ní ẹ̀yìn program because ó pé méjì,
Ẹ̀yà fún nọ́mbà mi.
A ti display ẹ̀ sójú screen báyìí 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 báyìí.
then ó ti wà lójú screen. Then ẹ jẹ́ kí n tún fún yín ní procedure kan based on my
Mo pa fóònù yẹn ni tó di sókò náà mo fi ṣe WhatsApp, mo wá invite, mo wá pè é.
Ẹ mọ̀ tá a máa ṣe sà.
Okay.
Nọ́mbà tí wọ́n direct, òun lẹ̀ ń wò tí wọ́n kọ for WhatsApp line +639, òun nìyẹn, nọ́mbà tí wọ́n direct nìyẹn.
FOS.
Okay, +639.
Ẹ bọ̀ tó WhatsApp call wọn ni o.
Yeah, +639
Ẹ plus six three +6399 plus six three double nine
Okay, sir.
five eight
Okay, sir.
eight five
Ẹ jọ̀ọ́ sir, +639.
eight three
+639
Okay.
nine.
nine again 985
985.
832
832.
320.
320.
Tẹ́ bá ti pè wọ́n, gbogbo tẹ́ bá fẹ́ béèrè, ẹ máa bi wọ́n.
Mo máa ń gbádùn gbogbo àwọn ẹyin mo lẹ́nu kò sí rọ́ńbẹ̀. I'm not a media person, mo kí station mo kí ẹni tí ìjọba sọ confirm ni.
Ẹ ok, ẹ ṣé sà, ẹ ṣé, adúpẹ́ sà o. A ní tẹ́ lọ́wọ́ ara wa o, àmì àmì sà, ẹ
Ọlọ́run rẹ̀ lọ́wọ́. Rárá sà.
Ẹ ṣé gan sir.
ṣé gan sà. So kẹ́ ẹ pè wọ́n lẹ́yìn program, anything tẹ́ bá fẹ́ béèrè, wọ́n á dá yín lóhùn.
I will do that. I will do that.
Yeah, so à ń gbọ́ yín lọ sà, yes
I will do that. Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kí n sọ lórí ohun tí wọ́n sọ yẹn, ẹ jẹ́ kí n kọ́ sọ ọ̀rọ̀ lórí ẹ̀ náà.
sà. So
Number one, àti lọ sí many country is open in one process based on my experience, because tá bá ní UK direct, ó máa ń cost in most cases, and then most cases ó tún máa ń take a long process.
Mo rántí ìbéèrè kan. Ok,
But àwọn, yeah, UK direct, then those Europe also now ó máa ń cause some process.
ìyẹn UK direct. Ok.
But àwọn tí nǹkan kan nísìnyí, irú American Campus Mauritius, wọ́n offer program fún àwọn tó bá ti wà graduate níbi tó ti jáde university, so they just go on level 4 one year course. So láti bẹ̀, so wọ́n máa fún wọn ní opportunity to process to go to another country. So school yẹn máa ń ṣe, so ó máa bẹ̀rẹ̀ pé which school you want to go, so àwọn dẹ̀ máa help ṣe process within that one year kó tó tán.
So,
Tó bá tí one year bá rẹ̀ ti tán, so ó lè relocate lọ sí that country. Irú àwọn kan náà tó yẹ kí wọ́n lọ sí UK recently láti bẹ̀, so bọ́n ṣe fẹ́ parí one year, wọ́n náà fẹ́ lọ continue education wọn ní UK.
UK.
So school yẹn náà lè lọ process everything. So ibẹ̀ gan-an ti gba visa, everything, wọ́n kàn cross, and they are Nigerians. So àti bẹ̀ wọ́n kàn cross sí UK ní straight, wọ́n dẹ̀ continue education. So ẹni tó dẹ̀ jápa jápa.
So àwọn tí wọ́n ń wá student visa gan, wọ́n lè fast fast, ìyẹn lè rọrùn fún wọn láti ṣe.
Yes.
Ṣé Philippines ní school yẹn wà bí ibo?
No, ó wà ní Mauritius.
Mauritius.
Yeah. So wọ́n máa ń gba level 4 fún ẹni tó bá ti jẹ́ graduate or HND graduate or BS graduate.
Ok.
So level 4 only one year course, and you have your certificate again. Then from there you can go to another country straight. School yẹn náà ló máa bẹ́ẹ̀ ṣe gbogbo process, náà máa gba document láti other school ní UK or Europe or in the USA, náà máa gba gbogbo document yẹn wá. And àti gba visa níbẹ̀ ó rọrùn because that school is already have its own name, its own reputation
Lọ́dọ̀ àwọn countries yẹn.
in all the embassies there.
Now, téèyàn bá fẹ́ lọ school yẹn, ṣé ẹ̀yin lè bá wọn ṣe?
Bẹ́ẹ̀ ni sir, we are one of their accredited agents
That's right. Wow, láti wọ school yẹn.
láti wọ school yẹn.
Ẹ̀yin ará iléeṣẹ́ tún gbọ́, ẹ̀yin tí ẹ̀ ń wá student visa, eléyìí náà tún rọrùn bí èmi ṣe wò ó.
Channel tó easy gan ni.
Èmi náà tún ìyẹn tún wà òkè. Mo ṣe rí fáwọn tí wọ́n bá fẹ́ lọ. Èmi rò pé system tán tún sọ yìí, ó tún wà easier gan fún láti tún lọ pápápá.
Òun ló wà easier jù tán ọ̀pọ̀lọpọ̀ lónìí sí.
Kódà wọ́n tún ṣe sí US náà.
Wọ́n ṣe sí US, wọ́n ṣe sí Europe. Then tó bá pẹ́ tó wà mọ French language, tó gbédè French dáadáa, Immediately kó tó kúrò ní school, wọ́n ti máa fún ní job placement, because wọ́n ní àwọn companies gan tó pọ̀ ní Europe, but they need French speaking people.
Wọ́n lè ṣe sí France fún. People.
Even gan gẹ́gẹ́ bí n tó sì gbé fún wa ní last week tí mo sì lọ síbẹ̀, wọ́n sì ní ká wá 1,250 people which are only French speaking.
Wow. Jápa tẹ́ ẹ ti ń gbọ́ báyìí, ẹ̀yin tẹ́ ẹ ṣe jápa. So à ń gbọ́ lórí ọ̀rọ̀ àwọn àlàyé tẹ́ ẹ ṣe fún wa bọ̀. Ẹ má bínú, mo rántí kinní kan, ah, mo dẹ̀ rántí sísí ó tún fò lọ o. Ẹ máa bá lọ, á tún padà. Mo rántí lẹ́ẹ̀kan gbà tẹ́ ẹ sọ̀rọ̀.
So tá a bá sọ̀rọ̀ nípa services là ń sọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ní we are onto ticketing, both inbound, outbound and SOTO. Inbound mi pé àwọn tó wà ní abroad tó fẹ́ wá sí Nàìjíríà.
Nàìjíríà.
Outbound pé àwọn tó wà ní Nàìjíríà tí wọ́n fẹ́ lọ sílùú òyìnbó.
wọ́n fẹ́ lọ
SOTO ní pé àwọn tó fẹ́ kúrò nílùú òyìnbó kan lọ sílùú òyìnbó míì. So gbogbo ẹ̀ la cover. And as of today, pẹ̀lú ògo Ọlọ́run, we still have six systems, five GDS, one NDC and one online booking engine. So tí a lè fi wo the lowest price all over the world. Then price tá a bá fún any client, èmi fún yín ní 100% guarantee, wọ́n lè rí the same price ní Nàìjíríà.
Òdodo lẹ sọ, mi ò gbọ́dọ̀ parọ́. Ticket tẹ́ ẹ kọ fún mi lọ, gbogbo any other ticketing tí mo mọ̀ tẹ́lẹ̀, ticketer tí mo mọ̀ tẹ́lẹ̀, bí ṣe pé mo rójú yín, ó yà mí lẹ́nu náà pé báwo lọkùnrin ṣe ń ṣe ticket tiwọn títí yìí fi ṣe.
Àtọ́ because Because being an IATA and a multinational, kì í ṣe pé IATA Nàìjíríà nìkan là ń lò. So a lè wo price ní Mauritius kó cheap, because àwọn booking class kan wà tá a máa lè tà ní Mauritius tá à ní lè tà ní Nàìjíríà tí wọ́n ní allow. So tá bá dẹ̀ ti rí price yẹn lọ́hùn, a dẹ̀ fún yín ní equivalent in naira.
Náírà.
A kàn máa sọ pé ok, iye náírà ń lè dẹ̀ máa san bí equivalent straight, and then we issue it in Mauritius.
Wow, no wonder tí ticket
So tó bá yẹ pé Philippines náà la rí pé ó cheap, we will use Philippine system. Tó bá yẹ pé USA ló cheap, we use USA system. So ó máa ń wonder fún àwọn ọ̀pọ̀lọpọ̀ pé how come FOS can be able to get this price? Ìgbà sọ fún pé ẹ lọ check.
Ìgbà tí mo fẹ́ lọ Rwanda, ẹni tí ó ń bá mi ṣe ticket kí n tó mọ̀ yín rárá, ẹni yẹn ni mo sọ fún. Ìyẹn sọ bí kò yẹ kí n máa sọ ilé ìfún yín, yóò wá ní kí n fẹ́ travel Kẹ́ máa wá gbélé mi o.
Kò no. Mo máa fún yín ní even gan, mo lè ṣe, mo lè tó yẹ pé ibi tí àyè gbà wá ni, mo lè open system méjì lẹ̀ fún yín nísìnyí. Màá wá ṣe, màá wá sọ price fún yín ní Nàìjíríà pé ok, ẹ wo iye tó lè ta Nàìjíríà o. The same kinní náà, màá tún wá book ẹ, the same airline, the same route, the same time. Màá tún check ẹ fún yín ní Mauritius or ní Philippines. Màá tún check price, ok, price ẹ̀rẹ̀, price ẹ̀rẹ̀, nǹkan kan náà dẹ̀ ní airline kan náà dẹ̀ ló máa gbé yín, ibi kan náà ló ti máa gbé yín.
Ẹni yẹn ó charge mi ní 680, ẹ̀yìn gba four kìíní kan. Ó wá sọ nígbà tí mo wá ná sí four plus yẹn lọ́wọ́ tiẹ̀, ó láláwìí, ó ní láéláé, ó lẹ́ẹ̀ lè rí bí kankan. Mi ì bá sọ pé mo ti lẹ́lòmíì tó. So ìgbà tí mo wá dọ̀hùn, mo wá pè é, ó wá lanu pé, "Ah, mo sure." Mo ní four plus ni mo rà. In fact, ẹ wá mọ tí mo ṣe, mo wá snap ticket, mo wá send ẹ̀ sí. Owó tí mo send sí yín, mo snap ẹ̀. Kò yá kò ìgbà tí ò mọ tó máa sọ ní, ó ní bóyá ke ni wọ́n fi ń rà á. Àbí ṣe mọ̀ pé ẹ jẹ́ professional jura yín lọ. Irú ẹ̀ náà lẹ sọ yìí. Then the travelling tí mo tún travel last year náà, ọ̀tọ̀ níye tí ẹni tó máa bá mi ṣe, ọ̀tọ̀ níye tí yẹn pè, ọ̀tọ̀ níye tẹ̀yìn pè. Ṣé mọ̀ pé nírọ̀lẹ́ ẹjọ́ kan mo kàn déédéé sọ fún yín pé ó yẹ lọ́ọ̀kẹ́.
Ẹ sáré book ẹ, sáré book ẹ.
Torí pé bíi mẹ́ta mẹ́rin tí mò ń bi wọ́n léèrè, almost times two iye tí màá fi wọ plane ní àwọn charge. Kí ni yẹn máa wá yà mí lẹ́nu pé báwo lẹ̀yin ṣe ń ṣe tọ̀dọ̀ yín tó fi ń wà cheaper? Ẹ tẹ́ ọba tó nísìsiyìí tí máa fẹ́ ra ticket lọ anywhere, ọkàn mi balẹ̀, àfi tẹ́ FOS ò bá sí lára òdì.
Kò síbi tá kò sí àfi tí ó bá sí internet.
Ọkàn mi máa ń balẹ̀ pé
Kì í ṣe dandan ká wà ní Nàìjíríà, anywhere I am all over the world.
Mo tún fi gbogbo ẹnu sọ pé ẹni tó bá fẹ́ lọ travel kankan lọ sí anywhere, tẹ́ ẹ bá pe FOS pé kán bá yín ṣe ticket, mo tún fọwọ́ sọ̀yà pé tí wọ́n wà cheaper. Gbogbo ẹnu ni mo fi sọ.
Tí wọ́n tún wà cheaper, because I have three times ló ti dà sí tí mo ti travel through wọn. Ticket mi mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo àwọn tí mò ń pè ní Nàìjíríà ló jẹ́ pé bíi times two, bíi times two, times two ló máa ń sò jẹ́. Mo wá máa ń wà surprise pé ṣé dollar rate ti Philippines lẹ́yìn fi ń rà á ni, àbí báàlẹ̀ ṣe ń ṣe tó fi jẹ́ pé tiyín máa ń rọjú?
Ok, ntí yóò máa ṣe gẹ́gẹ́ bí tí mo sọ tẹ́tẹ́lẹ̀, we have six systems. Then airline a ní nǹkan tá à ń pè ní market jurisdiction. So àwọn airline, wọ́n máa fún country kan ní price kan lọ́tọ̀. Wọ́n lè sọ pé Nàìjíríà bí o, iye báyìí lẹ gbọ́dọ̀ ta o.
Làwọn máa fún wa.
Then booking class tẹ́lẹ̀ book nìyí o. So and ok o, Mauritius, iye báyìí ní o. Booking class báyìí lẹ lè ta o. Philippines, iye báyìí ni wọ́n máa ti fún wọn ní different prices yẹn bẹ́ẹ̀. So tí èèyàn bá jẹ́ multinational IATA, tá a bá ní IATA ní all those countries, a lè rí àwọn prices yẹn. Bẹ́ẹ̀ torí pé a jẹ́ IATA, system yẹn wọ́n fún wa ní access to see everything there. Then airline ò ní ever béèrè lọ́wọ́ yín wípé torí ẹ issue ticket ní dọ́là, ẹ lè fò láti Nàìjíríà, tàbí pé ẹ issue ẹ ní Mauritian rupees, ẹ lè fò Nàìjíríà, kò sí tó jọ bẹ́ẹ̀. Tàbí ẹ issue ẹ ní peso, ẹ lè fò ní Nàìjíríà. Tí wọ́n need ni pé the ticket number has been integrated and is already in the system.
Then already booked.
Already booked, òun ni ticket number, because lẹ́yìn tá a bá integrate payment, ticket number yẹn ó máa auto generate ni, kì í ṣàwa là ń kọ́. Airline ló máa send the ticket number yẹn, òun náà pè ní FA element nínú ticketing. So tí FA element tó bá ti grey lórí ẹ̀, kò síbi tẹ̀ ti lè fly. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Even gan dára, jẹ́ kí fún ní sample nísìnyí, ó rí àkẹ́ tó lè book Turkish Airline láti Nàìjíríà, wọn ò sógbà pé kán book. So ó máa ń wà so expensive, whereas a lè book ẹ̀ ní Mauritius, a lè book ẹ̀ ní Philippines, téèyàn dẹ̀ máa fò ní Nàìjíríà.
Tó dẹ̀ jẹ́ kó gba tó wá wà cheaper.
Dandan ni gbọ́dọ̀ wà cheaper. Even Kenya Airways ní Nàìjíríà lè ní ẹ lè book ju Y and B class lọ, whereas ní Mauritius a tún máa rí promo class wọn. So we just offer that promo class and yàrá máa wonder how come, and okay, tó bá dé airport, tó bá fò, pè mí. Even gan, there is one time tí Kenya counter tán bè lọ pé
Ó dà pé àwọn èèyàn ti ń pè yín o, àwọn èèyàn ti ń pè láàyè.
Àwọn èèyàn ti ń pè mí bẹ́ẹ̀ tí mo wà ní live.
Ẹ gbé.
This one of the agent. Hello, mo wà ní live program, mo wà lórí TV program. Ẹ káàsán. Hello, mo wà lórí TV, mo wà ní live.
Táwọn tí a fún ní nọ́mbà náà bá ń pè yín, ẹ ṣí ojú ẹ̀ lẹ̀.
Nínú nọ́mbà mi wà ńbẹ̀.
Ẹ no, tí wọ́n bá ń pè, ṣebí nọ́mbà yìí náà máa pè, fóònù yìí náà máa pè.
Nọ́mbà yìí ló wà lọ́wọ́ wọn yẹn.
Ok.
Òun náà fi ń record.
Ẹ tí wọ́n bá ti ń pè, ká máa gbé, ká máa mọ̀ ọ́, torí pé ẹlòmíì máa decide. And the funniest part ni pé ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ò pè wọlé. Ẹlòmíì ti ń gbọ́ information tó need. Ó need nọ́mbà yín tó lè fi bá yín sọ̀rọ̀ one on one. Ó ń wò wá, ó dákẹ́ pé ṣé mo ti gba nọ́mbà ẹ̀, máa bombard ẹ̀ pa ni.
Last time bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
So ẹni ẹlẹ́ẹ̀kejì ni pé ẹjọ́ ẹ bá mi fi ìdí òdodo múlẹ̀ fáwọn èèyàn, because tá a bá parí program yìí sìn, àwọn tó dákẹ́ yẹn máa máa bombard mi. The last program tá a ṣe last year, oh, ó dọ̀ sùn mi, mo pa fóònù ni. Bàbá, báwo la ṣe trust ẹni yẹn sí? Báwo la? Because ẹ rí ọmọ Nàìjíríà, ìjọ wa kọ́.
Ó ti n tó ṣẹlẹ̀ nìyẹn.
A ti jẹ́ victim of circumstances tó pọ̀ jù.
A lot.
Most especially lórí ọ̀rọ̀ oní travel day yìí.
Kì í ṣe kékeré.
Àìmọye ẹni tó ti gbá, àìmọye tó ti sanwó ọmọ gọ̀dánù, non refundable dẹni. Ó dẹ̀ lè gbé wọn lọ court. Gbogbo gbá mi, ìwọ ṣe mọ̀ kó gbá ẹ, ó ṣàfihàn ẹ document. So báwo lẹ ṣe lè bá wa fi dá ara lé lójú sí pé ní ti tiyín tiyín o, bí bàbá Gbàgede mọ̀ ṣe sọ yẹn ló ṣe rí o, àwa ò kì í gbàyàn, authentic ni wa? Àbí assurance wo lẹ lè fáwọn tí wọ́n bá bá yín ná? Ẹlòmíà máa sọ pé kí n tó karabọ̀, kí l'assurance kan máa fún mi ní visa? Ẹlòmíì máa ń béèrè.
Ok, number one, nípa ti authenticity, èmi fi dá gbogbo ènìyàn lójú ní gbogbo àgbáyé wípé n tí a bá lè ṣe, à á sọ fún ipá lè ṣe ni, no matter what. And this is past 15 years that we are on this field, so we have no any blemish from anybody. So n tí Ẹ bá ti gbà lọ́dọ̀ wa tàbí ọjà tẹ bá ti rà, any transaction you made with us, èmi sọ fún pé it's really 100% authentic. Mo sọ fún yín, I don't want to come to Nigeria before. Nigerian ambassador ló gbé wa wá, ló ní ká wá establish sí Nàìjíríà because wọ́n ti gbé wa wò níbi tán wà ní Philippines náà.
Sí bíbá ẹ lè
Even kan èmi gan mú ambassador rí. Ẹnìkan ló book ticket lọ́dọ̀ mi, so tó lọ tó jẹ́ embassy ló book fún ambassador, ló trace orúkọ and telephone number ní online náà fi pé ọ́fíìsì mi tó wà ní Philippines tó fi ní kí wá rí àwọn. Wọ́n dẹ̀ náà ti gbọ́ record pé àwọn ti ń wá mi, àwọn ò mọ ibi tí ẹnìyẹn wà. So mo sọ fún wọn pé mi ò lè wá sí Nàìjíríà that time. So fúnra ambassador náà kówó lẹ̀ tó fi ṣe registration 100,000 gbà yẹn. Mo ní it's not that I don't have the money.
100,000 lu yín fífi Nàìjíríà nígbà yẹn.
No, ₦100,000 náà fi register fún CAC nígbà yẹn tán ní dandan I have to establish pé you cannot be successful here and you don't want to successful in your country, you don't want your country to know you.
Nàìjíríà. Ẹ lè tiẹ̀ sọ Yorùbá káwa Yorùbá má gbádùn yín. Ẹ bẹ́ẹ̀ bá wá sí Nàìjíríà, irú tèmi ń gbádùn yìí, bá lè ṣe fẹ́ rí yín gbádùn.
So n tó ṣẹlẹ̀ gan nìyẹn. So alágbàdá rẹ̀ ti dé pẹ̀lú Ọlọ́run tá a ti establish ní Nàìjíríà láti 2017. Mi ì tí ì rí ẹnìkan tó sọ pé bóyá gba orin, no matter what.
Ẹ tiẹ̀ ṣe tó jèmí lójú.
Even if client has problem, ó débi pé tí client bá ní airport tó ní problem, instantly a máa solve problem fún on the same spot.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣe bẹ́ẹ̀ fẹ́mi sẹ́, ẹ ṣe bẹ́ẹ̀ fẹ́mi ò, mi gbọ́dọ̀ parọ́ o.
We do it.
Alẹ́ ni mo wọ Rwanda, mo wá gbogbo ibi tí mọ́tò ń gbé mi lọ.
Aago alẹ́, aago 1 òru lẹ pè mí.
Aago ìlú nílùú ti yín, aago 9 bí nǹkan làwọn wà lọ́hùn gbà aago 8.
Yeah,
Mo dẹ̀ pé yín lóru yẹn dẹ̀ gbé.
that is my job.
Ẹ̀ dẹ́ẹ̀dẹ́dẹ̀ make sure pé ẹ book another hotel fún mi. In fact, standard hotel gan pàápàá tó. Gbogbo ẹnu lèmi fi sọ o. Gbogbo ẹnu ni mo fi sọ fẹ́ni tó bá wò mí lé pé to my own best of knowledge, FOX to some extent, with total full and 100%, mo recommend wọn fún ẹnikẹ́ni tó bá fẹ́ bá wọn ná, wípé ibi tẹ́mi rí wọn dé o, ní tó ń ṣe fẹ́mi o, mi tí ì rí kí mi ò blame ara mi rí. Ení ẹlẹ́ẹ̀kejì, ọdún kejì ló ń lọ yìí tá a ti ń polówó yín. Ó yẹ ká ti rẹ́ni pè mí wípé bàbá gbàgede ẹni ìgbà mi o, àwọn èèyàn wa ò dẹ̀ ń tijú láti pè mí bẹ́ẹ̀.
Pẹ̀lú Ọlọ́run. They will
Mo gbé ẹnìkan wá láìpẹ́ níbi last year, mo gbé ẹnìkan rù tí
so negative ló máa ń spread faster.
mo gbé ẹnìkan rù tó jọ mọ́ nǹkan kan tí mò ń polówó ẹ̀ kiri, àṣé ó ní ọwọ́ kan kànú. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn èèyàn ti ń pè mí pé èmi náà ya ayọ̀ ọwọ́ mi, torí tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ, èmi ò ń bá èèyàn jẹ́. Mo yá ayọ̀ ọwọ́ mi kó gbọ́, mo mọ̀ pé onírú ẹ̀ ni. Àmọ́ ti yín láti bí almost 2 years now, tó bá dọ̀tó bá àpọ̀dún 2 tá a ti ń polówó yín, èmi ò tí ì rí, kò dẹ̀ sóṣù kan, kò sóṣù kan ká má polówó wọn.
Yes. Ọlọ́mọ bá lórúkọ jẹ́.
So èmi rí i pé tó bá jẹ́ pé ń gbá àwọn èèyàn ni, ó yẹ ká ti rẹ́ nìkan àbí méjì kan ti pè mí.
Yes na.
Àwọn èèyàn ò kí ń tijú láti pè. Wọ́n á pè ẹ́ ní wọ́n á sọ fún ẹ pé bàbá ẹni bàbá báyìí tẹ́ gbé wá nǹkan tó ṣe fún wa rè.
Tó ṣe nìyí, simple.
Ẹ̀hẹ́n, mi ò tí ì rẹ́ anybody tó sọ bẹ́ẹ̀ rí. Now, final on the final note now, ǹjẹ́ a lè rí èèyàn méjì mẹ́ta náà tó ti tara yín lọ sí Amẹ́ríkà àbí London?
Tá a bá ń sọ nípa travelling, to be candid, mi ò lè kà tán.
Tán ti lọ látara yín, tó jẹ́ iléeṣẹ́ yín ló bá wọn process.
Mi ò lè kà tán because we yes, because we have the four country processing it. Èmi ni èmi kàn jẹ́ bíi president. I need to assign people to do the job. So ìgbà tí bá dẹ̀ ti rí report pé everything is already successful, we just need to thank God. That's a lot tá ò lè kà tán. There are many.
Tán wà UK, US yẹn tó jẹ́ through yín ló fi lọ.
Òun kan ló fún èmi gan, òun kan ló fún èmi náà ní privilege jẹ́ pé there is no country that I want to go to tí mi ò ní lè wọlé. Mi ì ever wọ ẹnu ọ̀nà country kankan deny mi pé don't enter. So I don't know how my name is already spread all over the globe.
Lágbára Ọlọ́run.
So tọ́wọ́n rẹ̀ ti rí wa, ah, oh, this is Ayata, this is are you Dr. Sunday? Bọ́n ṣe ń mọ̀ mí, báwọn immigration ṣe ń mọ̀, I don't know.
Àwọn ọmọ ìbáwọn náà ní document lọ́wọ́.
So me then ní any problem, we no and no even question. Akọ̀mọ̀rẹ̀, how many days you want to stay here? Iye báyìí, okay, just go in. Ó tán.
Tó Ọlọ́run tí ó fún yín ní orúkọ tó dáa, Ọlọ́run tó ní kẹ́ máa ṣe dáadáa, lágbára Ọlọ́run kò ní báyìí jẹ́.
Àmín Jésù Kristi.
Iléeṣẹ́ yìí, a lè ṣe mistake ńgbà míì ká gbéyàn míì wá tá a dánnu fún wa gan-an, Ṣùgbọ́n as soon as tèmi kìíní bá ti rí i pé ó gbọ́ ó wọ́n ti ń tá a lè gbé wá bí mi ì fẹ́ mọye tó ń san fún wa, I will cut you immediately.
Kò sí bí èèyàn ṣe máa bo èéfín tí ò ní rú.
Bẹ́ẹ̀ ni, lẹ́sẹ̀kẹsẹ̀ ni màá stop láti máa polówó tọ̀hún.
One day it will come out. Orúkọ rẹ̀ dẹ̀ sàn ju wúrà lọ.
Ọdún kejì, ó ti ń fẹ́ pọ́dún 2 tá a ti ń polówó iléeṣẹ́ yìí, èmi ò tí ì rí mistake rí lọ́wọ́ wọn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, èmi á ti tipẹ́tipẹ́ láti máa pín gàrí owó tán fún wa láàní. Èmi rẹ́ni tó ń sọ fún wa pé bàbá ẹgbàáyé báyẹn má worry, mo ní ìfowó ọ̀rọ̀ owó is not all about money. Ẹ wo orú testimony tí brother yẹn give pé ntẹ́ bá ti wọ́ lẹ́nu bàbá gbàgede mọ̀ kì í ṣe onírọ́ èèyàn.
Kì í ṣe onírọ́.
Yes. Ní ìbẹ̀rẹ̀ tí n bá bẹ̀rẹ̀, téèyàn ò bá tí ì gbọ́yé, ó lè máa pẹ́ òun parọ́. Àmọ́ pàtẹ́ bá máa rí tó bá máa kulẹ̀, ẹ rí pé òdodo lọkùnrin yìí sọ. Torí pé Yorùbá lórúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ 419, àníjọ́ rìn pẹ̀ tó báyìí tí màá ti já yín lẹ̀.
Kò tẹ̀ lè pẹ́ láéláé. Kò lè pẹ́.
And mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó ti fẹ́ tó 2 years tá a ti ń bọ̀ báyìí.
Bí ọ̀rọ̀ bàbá mi. Bẹ́ẹ̀ni.
Ìjọ tèmi wá ti ń fi àwo òyìnbó jẹun, kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí o, rárá o. Ìjọ tí mo ti ń polówó FOX, mi ò gbọ́ rí kẹ́nikẹ́ni pè mí pé ọ̀hún ò dáa, mi ì tí ì gbọ́ rí. Àìmọye tó dẹ̀ ń lọ sọ́dọ̀ wọn láti through wa, tí wọ́n ń wò wọ́n through wa, tí wọ́n ń pè wọ́n through wa, tí wọ́n dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ ń bá wọn ṣe nǹkan tó fẹ́. Bẹ́ẹ̀ náà bá nírìn àjò kan tẹ́yìn náà fẹ́ rìn, ẹ fẹ́ lọ òkè òkun, Amẹ́ríkà ní London ní France, Germany àbí ìlúkìlú tẹ́ fà fẹ́ lọ, ẹ pè nọ́mbà wọn. Nọ́mbà wọn lẹ̀ ń wò lójú wòran yìí, +639 985 8322320. Tẹ́ ẹ bá ti pè wọ́n lórí WhatsApp nìkan ni o. Ẹ bá ti pè wọ́n, lágbára Ọlọ́run, ẹ rí páwọn lẹ́bàá sọ̀rọ̀. Ǹjẹ́ ní landline tí wọ́n lè pè yín sí náà, bíi fóònù mobile?
Landline wà ní orílẹ̀.
Ní mobile phone àbí?
No, landline tó jẹ́ wire landline, but ó wà ní Yeah, no, kì í ṣe irú eléyìí tó jẹ́ wire, real landline.
Landline báyìí. Ok, bí irú tá a gbé lẹ̀ yìí. Wow.
Bí àwọn tàtijọ́, ó wà ní head office wa, ó wà bẹ́ẹ̀, ó dẹ̀ wà ní Mauritius.
Ní Philippines àbí àti Mauritius.
Ní Philippines. Yeah. Nàìjíríà nìkan ló jẹ́ pé mobile ni wọ́n sì ń lò wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ayé United ti ṣe kìíní díẹ̀.
Ẹ má worry.
So direct landline wà.
Tó bá dẹ̀ jẹ́ pé Nàìjíríà line lẹ fẹ́ pè, wọ́n ní branch náà ní Nàìjíríà.
Yeah, a wà ní nọ́mbà
Yeah, wọ́n ní náà pàápàá lábẹ́òkúta yìí, wọ́n ní ẹ sọ àdírẹ́sì fún yàn, àdírẹ́sì fún wọn lábẹ́òkúta.
A wà ní nọ́mbà 23B Òkè Ìjẹun ní Abẹ́òkúta.
Lábẹ́òkúta.
Tẹ bá ti dé Ṣàpọ́n níbi United, tẹ yà sọ́wọ́ lọ́sọ́nà Òkè Ìjẹun, ẹ ti rí Leota Farm Pharmacy. A wà ní third floor Leota Farm Pharmacy bẹ́ẹ̀. So
So gbogbo wa ti gbọ́ báyìí. Lẹ́yìn yẹn, àdírẹ́sì, phone number wo náà lè pè lábẹ́òkúta? Phone number wo?
Phone number méjì.
Wọ́n tó ti ń pe nọ́mbà yín.
Phone number náà lè pè ní Abẹ́òkúta. Phone number méjì náà lè pè lábẹ́òkúta. Ìkíní, wọ́n lè pè 09142589116, or kàn pé 09055052472. Méjèèjì yẹn ni wọ́n máa dá wọn lóhùn.
Mi rí 09 yẹn bí o.
09055052472.
Ẹ 080 wà lélẹ́yìí.
0814.
081, 09 lẹ́pẹ́.
No, okay.
0814.
Àkọ́kọ́ 08142589116. Ìkejì 09055052472.
Ẹ mọ bá a ṣe ń pe call tiwa lábẹ́òkúta wa ń bí. Ní Nàìjíríà tiwa ń bí, àwa sọ pé 081 425 89116, 08142589116 tàbí 0905505052472, 09055052472.
Àmọ́. Okay. Okay. So kí wọ́n béèrè, kí wọ́n béèrè ọ̀yà, kí wọ́n béèrè Ọlásùnkànmí Ọlátóyè.
Àwọn nọ́mbà méjèèjì yìí, Abẹ́òkúta direct.
So
Wọ́n ní ká ẹ béèrè Mr. Ọlásùnkànmí Ọlátóyè.
Ọlátóyè. Tó bá rẹ̀ pé orílẹ̀-èdè Mauritius lẹ fẹ́ pè wá sí, so ti office number gangan ó ní +230 58462092. Office number ni ẹbẹ̀. Number tọ̀dọ̀ mi gangan is ní Mauritius, ó ní +230 58462096.
Ní Philippines àbí Mauritius? Okay.
Tó bá rẹ̀ pé Philippines lẹ fẹ́ pè, tẹ́ bá fẹ́ pè direct landline ti Philippines is kò sí lórí screen bẹ́ẹ̀, is +632 77284540.
Sí. Kò sí
Òun ni direct landline sí head office. So bẹ́ẹ̀ tó bá yẹ pé WhatsApp lẹ fẹ́ pè tàbí mobile, ẹ lè pe nọ́mbà mi, which is +63 998 58232320, or kẹ́ pè office number tó wà lọ́hùn àdó, kẹ́ lọ sórí website wa ní excellenttravels.com.ph. Ẹ lọ sí contact page, ẹ máa rí gbogbo àwọn countries tí a wà àti gbogbo phone number wọn tó wà níbẹ̀. So any number tó bá wà níbẹ̀, you can call them, you can email them, so they will respond to you immediately.
That's right. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe, Yorùbá bọ̀, wọ́n ní kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. Bàbá, á tún rí yín next year o, lágbára Ọlọ́run. Mo wá ṣe ládùúgbà pé kó má jẹ́ bí kó ti jẹ́ permanent site wa tẹ́ ẹ bá máa wá.
Aláwọ̀ àmì náà.
Àdúrà mi sọ́lọ́run nìyẹn.
Àdúrà tá a gbà nìyẹn.
So ibi tá a sì rí mọ́ ní òní rèé. Ojoojúmọ́ là ń polówó FOX. Ẹni tó ní iléeṣẹ́ yẹn ó lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Wọ́n wá láti Philippines. Ọmọ Nàìjíríà ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n, àmọ́ Philippines ni wọ́n fi ṣe ibùgbé. Ibẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò yìí, ibẹ̀ ni wọ́n ti ń ṣe. Àtijọ́ tèmi dẹ̀ ti ń gbọ́ wọn o, tá a ti ń bá wọn ná, èmi ò tí ì rí mistake kankan lọ́wọ́ wọn rí. Ó ti dìrìn àjò mẹ́ta tí mo ti lọ through iléeṣẹ́ wọn, mi ò dẹ̀ rí pé kọ́nukọ́ kankan wà so far. Ká wá dé embassy, kọ́ máa sọ fún wa pé fake visa ni, àbí ká dé ká ẹ sorry, ká dé bí point of entry, wọ́n máa sọ fún wa pé Wọ́n máa sọ pé gèǹje ló gbé wá.
Point of no point of departure gan ni wàhálà ti bẹ̀rẹ̀.
Mi ò tí ì rí yẹn rí o, wọn ò sọ bẹ́ẹ̀ fún mi rí. Gbogbo ìrìn àjò mi easily ló máa ń jẹ́. Kódà ticket tí mo lọ last, ìjọ tó yẹ kí n dé, mo tún fa date yẹn síwájú wá, wọ́n tún bá mi ṣe, wọ́n tún bá mi ṣe. Àwọn náà mo pè, wọ́n dẹ̀ tún bá mi ṣe. So inshallah, ẹ pè wọ́n, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa dá yín lóhùn. Wọ́n wà lábẹ́òkúta, branch wọ́n wà Nàìjíríà. Ẹ pè nọ́mbà tá a pè fún yín yẹn, ẹ rí i pé ìdùnnú lẹ́bàá bọ̀ bẹ̀. Ẹ rí i pé ìrìn àjò ti di rọrùn, ìrìn àjò ó ti di rọrùn. Ẹ̀yin tẹ́ ń gbèrò láti jápa, ọ̀nà àti jápa rọrùn rèé o. A ní jákú, a ní jápa.
Àmín.
Oníyanṣẹ́ ọlọ́kàṣọgbọ̀ ìtẹ́fà ògbó iná làdúpẹ́ lọ́wọ́ Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ní béèrè, ẹ má pe èmi. Ẹ jọ̀ọ́, ẹ wo gbogbo numbers bíi 10 tá a ti pè yìí, ẹ ká pè kan nú ẹ̀, wọ́n á dá yín lóhùn. Àti landline wa àti WhatsApp wa, ẹ má pè rárá láti béèrè kankan. Ẹ̀yin ẹ ṣáà pé, àfi tó bá jẹ́ pé èmi gangan ni mo ní béèrè yẹn. Bóyá ẹ fẹ́ pè mí pé bàbá ẹ tẹ́ polówó ìṣe ó dá yín lójú, ẹ̀ kájọ sọ yẹn wọ́n náà wọn bẹ̀. Tó bá jẹ́ mi kọ́ mo ní béèrè, tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ pé gbogbo numbers tá a ti sọ yẹn round, kò sọ wọ́n ìkan lọ́nu gbogbo ẹ̀. Ẹ pè wọ́n kẹ́ bí wọ́n léèrè. Ẹ wò, ẹ má jẹ́ kán sùn mọ́jú lẹ́nu, ẹ ṣáà jẹ́ kán bí sí i. Lẹ́ni táwọn ará mi bá bẹ̀rẹ̀ pè lójú yín, lọ́ bá bẹ̀rẹ̀ call, ó máa ń sún èmi ni o. So orí wọn ní burú o, àní làlọ́ọ̀dẹ́, àdẹ̀ nírànìrà.
Àmín. Àmín.
Wọ́n pe eléré kan ní ìjọba Landẹ̀. Ọmọkùnrin yẹn máa ń ṣe eré apanilẹ́rìn tá à ń pè ní skit. Wọ́n ní wọ́n wà. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ bá mọ bó ṣe rìn, ẹ bá wa ẹ contact mi, à contact ìyàwó ẹ. Mi ò tí get contact ìyàwó ẹ, àmẹ́nìkan ló pè mí, ló ní kí n máa bọ̀ òun announce nínú channel mi pé wọ́n wà. Bó sì jára wa náà ni, ó di dandan kájọ fó papọ̀ gbé òun sókè. Lágbára Ọlọ́run, ànígbọ̀rọ̀kú ẹ̀, á wálé láyọ̀ àtàlàfíà. Èyí tó bà mí lẹ́rù nú ọ̀rọ̀ yẹn ò ju pé wọ́n ní fóònù ẹ̀ méjèèjì ló wà nílé, ó kàn rìn jáde ni láti jẹ́rìí, ìyàwó lòun ò rí. Ọlọ́run á ṣe ní rírí lágbára Ọlọ́run. Mo tún fẹ́ kan, mo fàsìkò yìí kí gbogbo mùsùlùmí pé Ramadan Kareem. Eré ètò tá a máa ń ṣe tí ẹ máa ń pè wọlé lórí Ramadan Kareem, ó di aago 11, aago 11 àárọ̀ la máa ń ṣe é. Aago 11 àárọ̀. Nígbà bá wa parí ẹ̀ ní call máa máa wọlé léra léra léra. A fẹ́ dá sétò rárá o, ẹ jẹ́ ó dago 11 àárọ̀ la lágbára Ọlọ́run. Láyọ̀ o. Bàbá, ẹ bá dágbére fọ́mọ Nàìjíríà.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò wá àti gbogbo etí tó ń gbọ́ wa. Láyọ̀ láyọ̀ la ó máa pàdé.
Àmín.
So a ní gbọ́bi sí ẹnìkankan wa.
Àmín o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ó dìgbà kan náà.
Láyọ̀ o.
Ó dàbọ̀.
Lè.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 090550524 7.
Ńlẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.